Wọ́n máa ń sọ pé kò dáa kéèyàn sọ pé ọmọ ilé èèyàn like jù, ọmọ ilé èèyàn like jù, ṣùgbọ́n máa ní ohun téèyàn fẹ́ràn ní ara ọmọ kọ̀ọ̀kan. Nínú Èjì Òwúrọ̀, kí ló ń tẹ́ fẹ́ràn?
Nínú Èjì Òwúrọ̀?
Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí orin, kí ni nǹkan tẹ́ fẹ́ràn nínú orin náà?
Kí ni nǹkan tí mo jam question eléyìí o? Kí ni mo fẹ́ràn nínú Èjì Òwúrọ̀?
Bẹ́ẹ̀ ni.
Nínú orin Èjì Òwúrọ̀?
Bẹ́ẹ̀ ni.
Nígbà tẹ gbọ́ orin tẹ́yìn gan fúnra yín tẹ kọ tán. Tẹ Something about this song.
Àwọn nǹkan, ok, so ẹ jẹ́ kí ẹ jẹ́ kí n explain it better. Tí wọ́n bá ṣe bí ọmọ, ó lè rí pé ọmọ yíyá ó rí báyìí, ó fine, ó fine, but tó bá ṣe ń dàgbà sí, you begin to see some attributes. So kí ni over the years, kí ni nǹkan tẹ nífẹ̀ẹ́ àbí tẹ?
For me, ṣé mo pé mo ti repackage Èjì Òwúrọ̀ like two times after then. Èjì Òwúrọ̀, even the ní yìí tí bá ń gbọ́ Èjì Òwúrọ̀, ó máa ń dàbí worship song létí mi. Yeah, because ani mo dẹ̀ mọ̀ pé èmi nìkan kọ́ ni máa ń rò bẹ́ẹ̀. Kò dàbí orin ìfẹ́ pé kíkọ́ máa wojú èèyàn. Orin ìfẹ́ pé ó ní some kind of connection. Mo dẹ̀ believe wípé position tí ẹ̀mí mi wà nígbà tí mo kọrin yẹn, because your soul is always tied to your works, especially as a singer or an artist or somebody who draws or kìnìkan.
Or a creative person.
So my soul is actually tied to that song. Anytime tí wọ́n bá gbé Èjì Òwúrọ̀, nǹkan tó máa ń ṣe mí ni pé bẹ́ẹ̀ ni pé kí n máa sunkún enjoy. Kò ń ṣe sunkún ní pé inú mi bàjẹ́ o, bẹ́ẹ̀ ni pé ó jẹ́ kí ó máa ń jẹ́ kọ́kàn mi, ara mi wárìrì àtọkàn mi, bẹ́ẹ̀ ni pé orin worship, orin ìsìn ni mò ń gbọ́. So that's it for me pẹ̀lú Èjì Òwúrọ̀. Èjì Òwúrọ̀, ó mo were emotionally connected mo Èjì Òwúrọ̀ because of our experiences me at that time, because that was actually the desire of my heart that I was pouring into that song. Kò sí nǹkan in the picture, but I was saying it into the universe, into the atmosphere. Pé nǹkan tí mo fẹ́ kí n ṣe kinní kan and all of that and all of that. So and that's the way my heart is.
Mo sọ bẹ́ẹ̀.
Ló ṣì rí bẹ́ẹ̀ náà.
Mo sọ bẹ́ẹ̀ náà báyìí.
Pé kí ni?
Ìgbà tí n bá ń gbọ́ orin yẹn pẹ̀lú rechargeable lamp wọn gbà yẹn, wọ́n bá gbà lọ́wọ́ mi, á ṣe bí pé kí n sunkún.
Kò kí ń dàbí ẹni pé kò kí ń dàbí ẹni pé orin ìfẹ́ pé wojú mi ó wá fine, ó wá like
Ó dàbẹ̀ ni pé ó jinlẹ̀ jù bẹ́ẹ̀ lọ.
Ó dàbí orin tó jẹ́ pé ẹ̀mí ń bẹ́ mi sọ̀rọ̀ in that sense. Even èmi tí bá tún gbọ́, máa wò pé ó wà báwo mo ṣe, kí ló ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn náà, òkè ọjọ́ yẹn, but mo believe pé kò ń ṣe nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn, nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi nígbà yẹn àti nǹkan tí mò ń project pé mo fẹ́. Ní church kan tí mo lọ nígbà kan many years ago in this Ibadan, Pastor Francis, ní New Streams, I've forgotten the name of the church right now. So ìjọ yẹn, wọ́n wá pè mí pé kí wọ́n wá kọrin. Although láti ilẹ̀, tí n bá kọrin, màá sọ̀rọ̀, tí n bá kọrin, màá sọ̀rọ̀. So wọ́n wá sọ fún mi àtàtọ̀ gba microphone, wọ́n wá sọ fún mi pé your ministry is more than singing, and I had always known that, but nǹkan tó sọ yẹn, ó tún encourage me more and all of that.
Oh, emphasize.
So nǹkan tó bí Sit and Gist ni wípé láti máa gba àwọn ọ̀dọ́ níyànjú, ọ̀dọ́ àwọn tó jù mí lọ náà máa ń wà tí wọ́n ṣe Sit and Gist. So láti máa gbà wọ́n níyànjú, torí pé many many confusion ló wà láyé yìí, especially with young people. A máa believe pé wọ́n kàn máa kọ́ wọn wípé tó bá kọ̀ tí, when you wish it, you can have it. If you think it, you can have it. Àti gbàgbé wípé there is a process between thinking it and having it. And because an average person thinks it and they do not have it, they fall into depression.
Have it.
They start thinking maybe God is not real, maybe the church I'm going is not clinical. But church yẹn, àbí ẹ̀sìn, àbí wáṣí tá à ń gbọ́, àbí mọ́ṣáláṣí tá à ń lọ, àbí ẹ̀sìn àbáláyé gan tá à ń ṣe, nǹkan tó wà lóde sí ni wípé tó bá kàn ti ṣe báyìí, wá kàn rí tó dẹ̀ jẹ́ pé rọ́ ni.
Rí. Kò rí bẹ́ẹ̀.
Tó bá kàn sọ pé mo sow sí ministry ẹnìkan, kémi náà wà, no, transactional kọ́ lọ́lọ́run. Ọlọ́run sísìn ó yàtọ̀ sí kéèyàn ríre inú ayé, torí pé èèyàn sin Ọlọ́run kò guarantee ní pé mo ti ń lọ sí church, mo ti ń lọ sí church, so màá ṣe rere láyé yìí.
That things will work.
Téèyàn ò bá tẹ̀lé tó yẹ kéèyàn tẹ̀lé. So nítorí irú iṣẹ́ tí mò ń ṣe, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ pé pẹ̀lú oore ọ̀fẹ́ Olúwa mo jẹ́ gbajúmọ̀, àwọn èèyàn fẹ́ rí mi, wọ́n fẹ́ gbọ́ mi. So mo fẹ́ kó wà based on ni pé kò ṣe pé wọ́n kàn rí mi, wọ́n kàn rí mi, kò ṣe pé wọ́n kàn rí mi. So èmi náà wá add mọ́ numbers mi pé okay, ẹ mọ̀ pé ayé ìsìn is about numbers. Okay, when these people meet me, so ẹ mọ̀ pé meet and greet lẹ máa ń pè.
Lọ́pọ̀lọpọ̀ máa ń ṣe.
So when somebody meet me, meet and greet me for what actually? Ṣé mò ń ṣe kó mọ ni àbí mò ń ṣe ìgbéyàwó?
Are they taking back?
Okay, so sit with me, let us gist about life so that you can be transformed in your mind, so that you can be conscious of some things. Èmi náà dẹ̀ ti mo ti náà experience kan láyé yìí tí mo believe pé ó máa wúlò Fọ́pọ̀lọpọ̀ ọ̀dọ́ tó yẹ pé so far, I mean, anybody who knows me mọ̀ pé experience mi wúlò fún àwọn ọ̀dọ́. So that's the purpose. Okay, ká jókòó, ká sọ̀rọ̀, this is what is happening to me. And tá a máa ń ṣe sit and gist, a máa ń rẹ́rìn, a máa ń ṣeré, àwọn èèyàn kan máa sunkún. Ìgbà mi náà, èmi náà máa fẹ́ sunkún, but máa control ara mi because èmi ló ń wò for strength.
Báwo lẹ ṣe máa ń control ayé tẹ́ bá fẹ́ sunkún?
Mi kàn ní sunkún náà ni. Màá kàn ṣe bẹ́ẹ̀ ni pé màá kàn ṣe bẹ́ẹ̀ ni pé mo wà okay.
Ẹ stop Má jẹ́ kí n sunkún jọ.
Màá kàn ṣe bẹ́ẹ̀ ni pé so a máa ń gbára wa níyànjú tó jẹ́ pé tó bá ń lọlé, wọ́n máa ń ní ìrètí mọ́, ọkàn yẹn máa balẹ̀ níbi tí ó ti balẹ̀ pé màá wà okay, èmi náà máa ṣe dáadáa, bọ̀ kí n ṣe báyìí, kí n má ṣe bí mo ṣe ń ṣe yẹn mọ́.
Abalẹ̀.
Kí ó lè appear very simple, but it's a basic, it's a fundamental thing. Ṣe mọ́ nǹkan bẹ́ẹ̀. So that's what sit and gist.
So ó yá, ẹ wá sọ fún wa sí ìjọ wo ni sit and gist, time wo ni, àti pé àwọn nǹkan wo lẹ̀, àti pé èló làwọn èèyàn máa san tó bá wọlé?
Oh no, it's always free. Àwọn event tí mo bá organize fúnra mi, free ló máa ń jẹ́. Mi ẹ má ṣì mí gbọ́ o, tẹ́ bá invite mi kí n wá kọrin, èmi máa ń gbowó o.
Ṣé ìyá mi?
Kábíyèsí.
Mo dẹ̀ máa ń gbowó dáadáa, àfi tó bá ń wù mí tí mo bá nìkan sí lọ́kàn mi fúnra mi. Kò ń ṣe ẹnìkan ló máa sọ fún mi pé according to the book of kìíní kan. Èmi máa ń gbowó iṣẹ́ tí mo ṣe, tí mo kàwé fún nìyẹn. Ìpè mi àti iṣẹ́ mi, the same thing ìfẹ́ mi. So, but sit and gist is free. Máa ṣe sit and gist with Ṣọlá Allyson, máa ṣe hang out with Ṣọlá Allyson, dẹ̀ tí bá ṣe concert mi náà, free ló máa ń jẹ́. Then it's coming up on Saturday, February 15, that's ọ̀túnla. Ọjọ́ kejì Valentine, ọjọ́ kejì ọdún.
Tábà ti ṣọdún kan.
So February 15, Saturday, Felicia Hall, Jogor Center, 11 a.m. and 11 for 11.
11 for 11.
And we can be free. We can talk. It's a no judgment zone.
We listen, we don't judge.
We don't judge, but we will tell you what is wrong.
What you should do.
Yeah.
Ẹ jẹ́ ká dé.
Five. Hello.
Hello, ẹ káàsán. Hello, good afternoon.
Hello.
Hello, ẹ káàsán.
Ẹ mọ̀ káàsán.
Ẹ káàsán sáà.
Sister Fọlákẹ́mi, mo dẹ̀ kí Rapping Daddy náà.
Ẹ ṣeun.
Ẹ káàsán.
Àǹtí Ṣọlá.
Ẹ káàsán sir.
Ẹ kú ọjọ́ mẹ́ta o.
Yes sir.
Àkúṣe Olúwa o.
Ẹ ṣé sir.
Kristi àṣàgbára dọ̀tun o.
Àmín.
Ah, mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ yín.
Yes sir.
Ah, gbogbo orin yín ni a máa ń gbádùn dáadáa, bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn gospel tó wà ń tàn sìn, evergreen gospel sí ń ta mọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn orin tá à ń gbọ́ nìsín, a kàn ń gbọ́ àlùjó àlùjó lásán la kàn ń gbọ́. Kò sí inspiration bẹ́ẹ̀. Ah, mo dẹ̀ rí pé ọ̀pọ̀lọpọ̀ orin tẹ́yìn ń kọ, àwọn orin ìmísí tó tọ̀run wá ni. Ah, kí ni àjọṣepọ̀ tí ń bẹ láàrin ẹ̀yin àti àwọn olórin ẹ̀mí yòókù? Jẹ́ máa ń ṣe meeting láti fi? Ah, it's true, because ọ̀pọ̀lọpọ̀ orin tá à ń gbọ́ sí, kò sí ìmísí kankan bẹ̀ tó ó sì jẹ́ àwọn nǹkan tó ń dùnyàn lọ́kàn. Ṣẹ́gẹ̀t?
Yes sir.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn orin ní ìsìn ibẹ̀ dé chọ́ọ̀chì gan, ẹ gbé bọ́dì fún Jésù, ẹ kíní kan fún ẹ kàn wá máa wò pé ah, kí ló wà ní, kí ló dénú ayé gan? Orin ẹ̀mí la pè, kí làbọ̀ mọ́ pé gbé bọ́dì fún Jésù, ẹ má la bọ́dì mọ́lẹ̀ nínú church. Ọ̀pọ̀lọpọ̀ àwọn pastors náà, wọ́n ò dẹ̀ rí nǹkan kan ṣe sí. Ẹ dákun, ṣé bí orin ẹ̀mí ó ṣe máa lọ nìyí? Then ìbéèrè mi kejì, kí làjọṣepọ̀ tí ń bẹ láàrin ẹ̀yin àti Yínká Ayéfẹ́lẹ́ àti bàbá tó kọ Ilé Ayé tó tó ẹ̀rù ń bà nìyẹn?
Ok, Uncle Kọ́ládé Àlàbí nìyẹn.
Ẹ ṣe. Thank you very much.
Ok, ẹ ṣé sir.
Ẹ ṣeun, ẹ ṣeun.
God bless you sir.